Láti ìlú Àràgàgún kí bàbá wa ṣe kó bá wà. Bàbá wa Chief Imam ìlú Àràgàgún, ẹ ṣeun kí wọ́n bá wa ṣe kó bá wa.
Bàbá wa ìmọ̀ nílùú Ọ̀yọ́ àti wá kí gbogbo àwọn àfáà àti gbogbo àwọn ẹbí ìyá wa, kí gbogbo àwọn tí a wà níkàlẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àfi alájọ wa Àlọ́wásù Pasuma kí gbogbo àwọn olórí pàpátá tí wọ́n bẹ̀rẹ̀ kalẹ̀ lọ́wọ́ ṣàbà lóṣù. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim. Siratal ladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.
Bismillahir rahmanir rahim. Alif lam mim. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Ọmọ ìyá yìí wà tí ìyá kú ní bẹ́ẹ̀. Bó bá yá sí pé dèédé ọjọ́ tí àlájì tó wọ́n kà sí àyè, wọ́n yá sí pé àbíkú wà nínú sàlẹ̀.
Allah.
Báyìí kò wọ́n
فيا
wọ́n wà báyìí. Gbogbo àyè táwọn ọmọ olóko ìdá fi òkú yìí, wọ́n máa ráyè.
الله.
Wọ́n á ní láyè lóko.
الله.
Wọ́n bá yẹ kó sàlẹ̀ àbíkú wà ní dèédé àkóso lọ sí alẹ́ fún. Tàbí ká ní wọ́n wà lórí lẹ́yìn àìsàn. Ìdí ẹ̀ tí mo ṣe ní agbọ́dọ̀ dúpẹ́ fọlọ́ pé Ọlọ́run ò ṣe òkú ìyá yìí ló kú ọ̀fọ̀.
الله.
Ó ṣe wá ní yìí. Mo kí gbogbo ilé yín. Ó já sí pé bá a ti pọ̀ tó yìí náà. Ó lé kó fà tó pé kálukú dá yìí. Èyí tó bá tó lórí gbogbo rẹ̀ ní wípé ìyá wa yìí mùsùlùmí ni.
الله. أنا لست أخشى الموت بل أخشى الذي
Bàbá Imam Abdulsalam, mo kí yín. Bàbá wa Imam Ahmad Akínláyọ̀, mo kí yín. Ẹ̀yin méjèèjì lẹ fi agbára àti àṣẹ di ọ̀dọ́ mú kò ní jábọ́ mọ́ ẹ lọ́wọ́.
بعد الممات وعصرة صلاني.
Bàbá wa ìyàwó mi, mo lọ́mọ owó rẹ̀ tó bá fi kú òní pàdé rẹ̀.
أنا لست أخشى الموت بل أخشى الذي
Ojú bàbá wa ìyàwó mi in absentia, bàbá àgbà, ikú ọmọdé ti kọjá tàbí ìyá ẹni bá fi lọ̀ wọ́n yóò sọ̀rọ̀ fún wọn ni.
بعد الممات وعصرة صلاني.
Wọ́n ní àfa wa
بعد
àlùbọ̀dá sí wàbí ọmọ nàṣírí bàbá rẹ̀ àfa wa Ahmad, ọlọ́ba ṣe pẹ̀lẹ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin ọ̀gá wa láyé tí ìlú bá ṣe. Mo fi ní gbogbo àlùkò náà ọgbọ àwọn àyíká. National Chairman SL Alhaji Abiyaki Safiyila Chairman
لولا المخاف
Council of Chiefs Finance àwọn láti fi ṣe alfas ọlọ́ba ṣe pẹ̀lẹ́.
الناس كلهم
Bàbá wa kọmíṣánná ọ̀rọ̀ ẹni káàdé bàbá òkè.
ولا أدب.
Òkè bàbá olóyè ọlọ́ba kí.
أنا لست
Òkè òkè.
Ìwọ ẹ̀kọ́ àgbà ẹ̀ àgbà àgbà báyìí. Bàbá bàbá ilé ẹ̀rọ fún wa. Ẹ sì wá mẹ́rin. Sísè rẹ̀ fún mi. Alájà wọlé à gbogbo àwọn tí wọ́n bá yín wá ní wọn máa bọ̀ ó yẹ gbọ́dọ̀ tó wọ́n pè é. Tani kí kọ́kọ́ pè? Bàbá alájà wá wá sí ọmọ àlùbáríkà, ọmọ àlùjá kúkúrà, àlùjá fújì, àlùbáríkà fújì.
Ìmáàmù Fújì.
Alájà wa àbùwá sí àlùjá fújì, àlùbáríkà fújì, ẹ̀yẹ máa bọ̀. Bẹ́ẹ̀ni, sọ̀dọ̀ òní mú ilé ẹ̀fọ́ ní dìde láyé àwọn kọ́kọ́ òní gbé yìí.
Gáúsù Zamani.
Ambassador Ajiki and friends, ẹ̀yin náà máa bọ̀. Ẹ́ ok, káṣí sọ ọgbẹ́ ẹni kẹjọ kọ̀ lọ. Kí bàbá bá fún wa bọ̀. Àwọn àgbẹ̀ lẹ́yìn tí mo ti bàbá bá fún wa yìí, ẹ̀ fi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ayà mẹ́rin àlàkíkì.
بسم الله الرحمن الرحيم.
Nínú ilé ìṣeré, wọ́n lè má fún aláǹfààní àti gbádùn ara wa.
Ayé wa náà tó dára, àwọn ọmọ náà tó sùn fún àyè ọ̀bíkà.
Kí wọ́n lọ fẹ́ mú bẹ́ẹ̀ ìyá tó kú yìí? Àwọn afáfá gbogbo náà tẹ̀ dá yìí. Kò gbà yà wò mẹ́yìn tẹ́fẹ́ òbí ìlú mẹ́yìn bá yà wò tì. Kí ló fẹ́ wúlò fún yẹn ní gbogbo kalẹ̀ ká ṣe yìí nǹkan mẹ́fà yìí? Mo wá bá yín dúpẹ́ pé mẹ́fẹ̀ẹ̀fà náà ló fi mí sí kalẹ̀. Alákọ̀ọ́kọ́ dùn mùsùlùmí ní ẹ̀dá. Bá a bá tiẹ̀ wá ní gbogbo èèyàn ẹ̀ka ọ̀kadà àwọn afá. Ẹ wò kalẹ̀ àwọn afá. Tí bá fi ẹgbẹ́ ìmáàmù àbíkú wà lé yìí, àfọ̀ ò bá lu bíbà yìí wá. Àfọ̀ ò bá ṣe kí ni? Tó lẹ́nu mi ò gbọ́. Máa yẹ kí tẹ́lẹ̀ kí ní ìlú. Èmi lè fọwọ́ kóra pé láti tọ́ tí ìyá yìí ti kú, èyí ni Kùránì tí wá di mẹ́fà àárín àlejò àkọ́kọ́. Lọ́dọ̀ bàbá àgbà gbogbo Kùránì yìí di mẹ́fà. Àdúrà táwọn èèyàn máa ń ṣe anẹ́gbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yà pẹ̀lú àyọ̀wò àlẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Àlẹ́bí ní du'a mùsùlùmí lè àfíìkì àlà sáré lè lẹ́yìn mustajabu. Àdúrà tọ́mọ ènìyàn bá ń ṣe fọ́ọ̀rẹ́ rẹ̀ nígbà tí ò sí bẹ́ẹ̀, àdúrà tọ́lọ̀ kò ní yẹ̀wò gbogbo gbà yìí. Gbogbo aláàbẹ̀ níbẹ̀ sọ́kọ́lọ̀ bá tálà ajá wa Hausa.
Ọlọ́run bá wa kí àlájá wa Hafsa.
Ó ní mélòó?
Àkọ́kọ́.
Àkọ́kọ́ nù, gbogbo máa sọ ráìsì gbogbo ẹ̀. Ẹlẹ́kẹ̀yì, kọ̀dọ̀rùn kẹ́yìn ánìhùn mi ní àyè ṣáàṣì. Wọ́n kú bá kú, Ìsìlámù tí ìfẹ́ ká sí òkú, àkọ́kọ́ sí gbèsè tó bá jẹ. Bàbá rẹ̀ ní tí ń bẹ láyé tó bá lóun ò jẹ gbèsè irọ́ ni, bí ò bá jẹ èèyàn ní gbèsè, ṣé kò jẹ Ọlọ́run? Ó ẹ gbọ́dọ̀ bá yẹ. Bí ò bá jẹ èèyàn ní gbèsè, ṣé kò jẹ Ọlọ́run? Bí ò bá wá jẹ Ọlọ́run, ṣé kò jẹ ara rẹ̀? Anábà Muhammad,
Sallallahu alayhi wa sallam.
àdìsí náà pọ̀, àdìsí náà pè ní àdìsí àkókò táàdà. Àkókò táàdà ló gbà wá. Ó ní ó ti yà nàbí ìlú bíjà ní sátì. Wọ́n kúrò kúrò wá bá nẹ́bí gbogbo àwọn àfà. Àkìrì sókù tán yóò wá tẹ́lẹ̀ dára pé sókù yóò jẹ gbèsè. Ọ̀rọ̀ tí ò bá mọ́.
Lẹ́yìn bàtà ti sìnkú tán.
Medicine after death.
Yes.
Lásìkò lè fáyidà ni òun ṣe aláwọ̀ fáyidà. Kókù tó wọ lórí ẹ̀ lágbọ́dọ̀ bèrè pé tó jẹ gbèsè àbí òjẹ. Àwọn tí òkú wa bá lẹ́bi, wọ́n ní sọ́ọ̀tù wà lẹ́yìn, àlẹ́bí bá wa kírun sí. Àlẹ́bí ní àlẹ́ yìí tẹ̀yìn.
Hal alayhi daynun.
Wàhálà yẹn má jà, àlẹ́bí ní tó jẹ gbèsè, ẹ̀ yóò bá lẹ́bi.
Sallallahu alayhi wa sallam.
Àlẹ́bí kò jẹ gbèsè, òun gángan ní gbèsè gbogbo ayé ló kù jẹ. Gbèsè ló wò yìí. Àlẹ́bí ní alùpàdé mi ṣe ìlú kìlọ̀ wà nìyí. Ṣó ní nǹkan kan tẹ́lẹ̀ fi san gbèsè? Wọ́n ní kò ní nǹkan kan. Àlẹ́bí ní sọ́ọ̀tù wà lẹ́ sọ̀rọ̀ ìdè. Ẹ̀yin onígbèsè bẹ̀rẹ̀ lẹ́nu kẹlẹ́ kírun sí lára. Gbogbo àwọn ọmọ tá a kàlẹ́ kọ́ síwájú ká kírun sókun lára àwọn kọ̀ǹdíṣẹ̀ tó wà. Torí pé nafsul mu'mini mu'allaqatun bid-dayni hatta yuqdiya anhu. Ẹ̀mí mùsùlùmí wọ́n so wọ́n ní àwọn ìjọ gbádùn. Àfi tá bá san gbèsè rẹ̀, ìyá yóò jẹ gbèsè tó lẹ́yìn tó bá fi gan
Ilé ni wọ́n bá ti ga òun làbùkù wá ká. Àdúrà tẹ́lẹ̀ ó fẹ̀lẹ̀ bá àgbà lọ́wọ́ fi pé ẹ ti ga ẹ ti ga tó Ọlọ́run ní jẹ́ wálẹ̀.
Amina.
Gbogbo ní bá ṣá ní káàkiri máa wálẹ̀ ọmọ tí ẹ yóò lọ sókè.
Amina.
Gbogbo ní bá ṣá ní tẹ́lẹ̀ ikú yá kíkí ọlọ́pàá fà kíkí wálẹ̀ ìwọ náà ní dààmú ayé.
Amina.
Alájà bá mi dìde.
Tọ́
Ẹ dìde. Ẹ bá lè kó fóònù fún ọkọ̀ wájú ọmọ yẹn. Ẹ dákun gbogbo ojú ti fẹ́ ní alájọ àmì ẹ bá kó lọ́sẹ̀ tó yàwó yìí. Ẹ̀yin la bí o bá sọ lẹ́yìn ní báwo ló ti wọn. Ẹni tẹ́jọ́ tó kó sórí six six eight.
Àyà
Tálájà kíkí àwa sí ní golden set. Àbí àkàmọ́kùnrin golden set la kò wá alikọ́tù sàbí. Kí ẹ ti yà? Ní ìlànà àbá kùdùs, ẹ jẹ́ kí n bá fi represent gbogbo wa. Ẹ yà kó bá mi lọ́wọ́ ìsìn wa. Gbogbo tó bá fẹ́ fọmọ tiẹ̀ náà bá mi dá láníyàn fún wọn. Tó bá ṣe fẹ́ kọ́rọ̀ tiẹ̀ náà orí bá mi dá láníyàn fún wọn. Àbí Ọlọ́run lẹ́yìn ikú ya yìí Ọlọ́run bá sọ ilẹ̀ ẹ̀ka yóò mọ̀ wọ́n.
Amina.
Lẹ́yìn ikú ya yìí Ọlọ́run bá sọ ilẹ̀ ní àpáti.
Amina.
Torí pé mẹ́rin gámílà tí ayé ni wọ́n ti bá àti hà yúgà yìí wọ́n lọ́wọ́ min ahli ila ahli. Ìṣẹ́jú kan just a second. Ẹni tó ti da fún yóò wà ní kókò dáná. Ẹni tó ti ń jẹun lé yóò ní kókò rí ìgbẹ́jẹ mọ́. Alájà bíbí gbogbo tí ní àpàdà sí Ọlọ́run láàfà níwájú Ọlọ́run. Wọ́n láyẹ̀ wọ́n ti bàbá tó bí lára bàbá tí wọ́n láyẹ̀ rẹ̀ wí Ọlọ́run ò ní sọ yín ní àpáti.
Amina.
Ẹni bá mi dà níyà fún wa. Àti gbogbo àwọn àbúrò yìí pàápàá jùlọ Sheikh Habibullah nínú òkú gbòógì tó di kùlíyà òní Sheikh Habib. Aka làkọ̀dúnmẹ́ ọ̀hún sàlùlíyà. Àwọn alápè ní the dictionary of Samofa. Báwa bá ń sọ̀rọ̀ wọn rò pé pòfẹ́sọ̀ ni wọ́n ní. Encyclopedia làákàyè náà pọ̀ ọlọ́dà kò gbogbo tí dàgbà sí aburú má yóò bá wọn láyé tí wà. Ala bismillahi rahman rahim.
Amin.
Allahumma ya man rafa'a samawati bismi wahidin bila amadin.
Amin.
Wa ya basita al-ardina bila arkani.
Amin.
Wa ya khaliqa al-khalaiqi ajma'ina bila awani.
Amin.
اللهم علق أداءنا وأسلنا كلهم كما علقت على الهدى والسمود فما أبقى.
Amin.
فبعدك وبعدك من ظلم الظالمين وجور الجاهلين وبغي الباغين وحسد الحاسدين ومكر الماكرين.
Amin. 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 Amin.
يا الله يا قادر على كل شيء. اللهم علق ما صلابك السريعة. اللهم علق ما صلابك السريعة. اللهم علق ما صلابكم السريعة. اللهم علق ما صلابكم سريعا. اللهم علق ما صلابنا سريعا. يا الله يا قادر يا منتقم والله عزيز ذو انتقام. توسلت إليك بمولاي الإلوري وبمولاي اليهودي أن تفتح لنا أبواب الخيرات والفتوحات والخيرات في الدين والدنيا والآخرة، وأن لا نؤخرهم بعد وفاة أمكم، إنك فعال لمن يريد وبالإجابة الجدير. يا الله يا نعم المولى ونعم النصير، ولا حول ولا قوة إلا بالله. Gbogbo wa náà káwa náà wọ́n sí wọn, àwọn kan dá padà sára wa náà, àlékún orí kọ́nà kó dá padà bá wa náà. Alágbóló la ilaha illallah. Ẹlọ́gbọ̀kọ̀ àbá àgbàlógbòkò àlékún ní kíkù, àlékún àlàáfíà láti bá a ṣe fún àfa wa. Adáma ìdáhùn aláàmà ṣẹ́kẹ̀ ní àfíàtì alayhi salamatu fi sabahi wa ashiyati. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ lápò rọ́bà tó kù tí a fẹ́ ṣe báyìí. Kí bàbá ìmọ̀ gbọ́gbà tó ṣe rọ́bà.